Olórí oko orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó mà ti tú àṣírí nípa ọ̀gá àgbà sójà lórílẹ̀-èdè yìí, Ọ̀gágun Taoreed Abiodun Lágbájá, tó kú lójijì lọ́jọ́ 5 oṣù kọkànlá tá a wà yìí, tí Tinubu tó sì ti sọ àwọn ọ̀rọ̀ wúrí àti àwọn àṣírí ńláńlá nípa Lágbájá lásìkò ètò ìsìnkú ẹ̀. Ẹ rántí pé ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá, ìyún ọjọ́ 15 oṣù kọkànlá, the 15th of November 2024, òun ni wọ́n sìnkú Lágbájá sí ìtẹ́ òkú àwọn sójà tó wà ní ìlú Àbújá, tó sì jẹ́ pé Tinubu inú síwájú àwọn èèyàn pàtàkì bíi igbákejì ẹ̀, Sẹ́nẹ́tọ̀ Kashim Shettima, ààrẹ ilé ìgbìmọ̀ asòfin àgbà làbújá, Sẹ́nẹ́tọ̀ Godswill Akpabio, àti mínísítà ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè yìí, ìyún Alhaji Muhammad Badaru, Alhaji Mohammed Badaru, òun ni ó ṣíwájú wọn lọ síbi ìsìnkú Lágbájá. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ìsìnkú náà, Tinubu jẹ́ kó di mọ̀ pé lára àwọn èèyàn tó ń yàn sí iṣẹ́ tó sì ṣe dáadáa jù, èèyàn látìgbà tó ń ti yànyàn sípò láti ọdún 1 àti oṣù 5 tó ń ti gbàjọba sẹ́yìn, ó ní Lágbájá jẹ́ ọ̀kan pàtàkì níbẹ̀. Tinubu ní òun kò rírú ẹ̀dá tó ní ìfarajìn àti ìfọkànsìn tó Lágbájá. Ó ní bóun bá ti gbé iṣẹ́ kan fún báyìí, kíákíá ni yóò ṣe é. Ó ní yàtọ̀ sí eléyìí, àṣírí tóun yóò tútú táwọn èèyàn mọ̀ ń pa Lágbájá ni pé olùdámọ̀ràn òun ni. Ó ní Lágbájá ó máa ń fún òun nímọ̀ràn, àti wípé àjọṣepọ̀ tó wà láàrin òun àti ẹ̀ tóun bá ní kóun máa sọ á, ó ṣeé ṣe kákọ́ igi kó ṣoje o, kó òun sì bá ọkùnrin jẹ́, nítorí pé Lágbájá ti gbìyànjú púpọ̀, ó sì ṣiṣẹ́ takuntakun fún orílẹ̀-èdè yìí àti iṣẹ́ sójà. Tinubu wá gba àwọn sójà abẹ́ Lágbájá àtàwọn akẹgbẹ́ ẹ̀ ní ìmọ̀ràn pé ká má jẹ́ kí ọ̀rọ̀ náà kó bà wọ́n nínú jẹ́. Ó ní ikú Lágbájá gan ló yẹ kán fi ṣe ìwúrí láti fi gbógun ti gbogbo àwọn ọ̀tá Nàìjíríà tó fẹ́ da ojú Nàìjíríà bolẹ̀. Láti mọ rírì Lágbájá, Tinubu ó fi oyè ńlá ó mà fi dá àyàn oyè àmì ẹ̀yẹ orílẹ̀-èdè yìí tó ń pè ní National Honour, ó fi dá Lágbájá lọ́lá ọ̀ lẹ́yìn ikú ẹ̀. Oyè Commander of the Federal Republic, CFR, ló sì fi dá Lágbájá lọ́lá, èyí tó gbé fún ìyàwó ẹ̀, ìyún arábìnrin Maria Lágbájá.